Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó tó ti ń mèlú títì Ọ̀stra Ilé Ifẹ̀ 2021. Tọdún tó kọjá lè rí tẹ̀ ń ròyìn ẹ̀, tọdún yìí tó máa lékenkè lékenka yàtọ̀. Second edition of the Oòduà Special Recognition Awards and Gala Night, ó máa wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 16 oṣù kẹwàá, October 16 ọdún yìí, ní Ìyẹ̀rú Ideal Event Center, Baraki, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Aago 5 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ ní red carpet ó ti bẹ̀rẹ̀. Lábẹ́ àlejò pàtàkì, gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, Adégbóyèga Oyètọ́lá, àtẹ̀jìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ọjọ́ náà ni olóyè Adébáyọ̀ Adélabú Pẹ̀kẹ́lẹ́ Mẹ́sì, àtàlájà Bọ́sẹ̀ Adédìbú. Bàbá ìsàlẹ̀ ọjọ́ yẹn ni Chief Dr Rasaq Fàṣẹsàn Àjànàkú, Babalájẹ General Oṣòdì, àtìyáwó alọ́jọ́ náà, Ìyálájẹ Oòduà, Dr Princess Tóyìn Kọ́ládé. Olùgbàlejò àgbà ní His Imperial Majesty Àròlé Odùduwà, Ọlọ́fin Àdìmúlà, Ọ̀nẹ́rìṣà Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá the Second. Lọ́jọ́ yẹn, Musiliu Haruna Ìṣọ̀lá lélẹ́rẹ́ wa pẹ̀lú Lẹ́kàn àtàwọn adẹ́rìn pẹ̀kẹ́ níbi Bàbá Alárìíyá, Officer Wos, Broda Nuru, Àbókí Ìbàdàn, Kenny Black àtọ̀rọ̀pọ̀ PLC. Ọ̀stra Ilé-Ifẹ̀ 2021, proudly supported by Titan Farms àti You Fit Fly, tó fi mọ́ Coffee Charity, Intercontinental Distilleries Limited, Nigerian Community Association Rochdale. Media supported by Western Media Concept and Agidigbo 88.7 FM Ibadan. For seat reservation, sponsorship and advert placement, please call 07033218021 or 08033861196. Oòduà Special Recognition Awards, Ostra 2021, celebrating the necessity of Oòduà heritage. Be there.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà, ẹni ìtàn Ọ̀nìrìṣà, nígbàkejì Àdìmọ́lá o, ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá Ọ̀nìrìṣà, àbíyọ níbẹ̀rún bẹ̀fà o, ẹni ìtàn àbíyọ nígbèjì bẹ̀jọ Kábíyèsí Ògúnwùsì o, olórí ládìládì mọ́ni ẹni ìtàn Ọ̀jájá kejì Ògúnwùsì wá Ọ̀nìrìṣà, òtítì àrìnkìlẹ̀ omi títì yé Ògúnwùsì, ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn àyíkétí ogun ètèrè ogun Ọ̀nìrìṣà, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Gbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó adé.
Ọba Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Arìnkílẹ̀ omi tètè.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbépẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá rúgbó gbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ owó sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti rójú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì máa rójú lọ.
Wàhálà àti ìdààmú ti kú tòfò tàrùn kọ́ máa gbénú ìgbẹ́wò wá.
Láta kété sí a.
Ìtòwó tọmọ wọlé wá bá ní.
Káwọn bá dọ̀wẹ́kẹ̀.
Mo kí gbogbo ìjòyè apá ọ̀tún, mo kí gbogbo ìjòyè apá sí.
Abàkólọ́rùn dódódó.
Pẹ́ kú àtìlẹ́yìn ọba Adéyẹyè Ẹnìtàn.
Wọ́n ń sọ̀pọ̀tì bàbá.
Ǹlẹ́ o, ọba Ògúnwùsì.
Kábíyèsí o.
Òtítì arìnkílẹ̀ ó mì tìtì.
Kọ́rọ́ kẹ́kẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.